Ìjà o. Ah, ó yá. Àti ń lo bí báyìí o. Amen. Àti ń lò ó. Ee! Òkè ńlá, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run, bẹ́ẹ̀ tí tóbi tó, ẹ tóbi. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run tó lágbára o. Jésù. Bàbá fi ọwé, ta ló lè bá dọ̀gba? Bàbá fi ọwé, ta ló lè bá dọ̀gba? Ọlọ́run o. Ẹ mà ṣe ń wá, ẹ mà ṣe ń wá, ẹ mà ṣe ń wá. Ẹ mà ṣe ń wá, ẹ mà ṣe ń wá, ẹ mà ṣe ń wá. Jésù yóò.
Ìkòròdú la wà o. Ìkòròdú la wà. So títí Ìkòròdú. Kí lórúkọ ló ń tọ́jú wà?
Yàrá kan bus stop limited.
Limited. Yàrá kan bus stop.
Limited.
Ẹ̀yin Ìkòròdú o, ó ń rèé o, dé lọ́kàn. Ìkòròdú o, ó ń rèé o. Ìpàdé agbára ti bẹ̀rẹ̀ ní Ìkòròdú, ó ń rèé yàrá kan bus stop. Ẹ bá ti dé Sábó, ẹ dọ́kadà yàrá kan.
Jẹ̀dẹ̀.
Àwọn tó lọ sí Jẹ̀dẹ̀, wọ́n á drop yàrá kan.
Yàrá kan bus stop.
Ó tán, ó rèé. Títì rèé. Ìkòròdú, yàrá kan bus stop, Èrú bus stop.
Yes.
Yàrá kan.
Eru bus stop.
Yàrá kan.
Along Ìjẹ̀dẹ̀ road.
Jẹ̀dẹ̀ road. Ẹlẹ́tì. Ẹ̀yà kò ló tó bẹ̀ káàkiri. Tó bẹ̀. Ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga, ẹnu mi kọrin, ẹsẹ̀ mi jó, èmi ò ní gbàgbé oore Olúwa láyé mi o. Jésù Olúwa wa. Méje ó yá o. Méje ìgbà kejì ó yá o. Méje ìgbà kẹta ó yá. Tí Olúwa jẹ́ Jèhófà nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ó fi ìdí ẹ̀ sọlẹ̀ sórí òkun. Ó sì gbé ka orí àwọn ìsàn rẹ̀. Ta ni ó gorí òkè Olúwa lọ? Tàbí ta ni ó dúró ní mímọ́ rẹ̀? Ẹni ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ẹni tí ò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí kò búra ẹ̀tàn, òun nìkan ní ó rí ìbùkún gbà lọ́dọ̀ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí rẹ̀, Ọlọ́run Ísírẹ́lì. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin agbára gbègbè yìí. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹ̀mí alálẹ̀. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin agbára inú ilẹ̀. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ọ̀run inú ibú. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin májẹ̀mú má dàgbà. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹ̀mí ẹtì. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin agbára tí ń dá ní dúró. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin májẹ̀mú òfo. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin májẹ̀mú asán. Ká sì gbé yín sókè, ẹ̀yin lẹ̀kùn ayérayé. Kí ọba ògo, tí n bá ti pè é ní ọba ògo, kí ọba ògo. Kí ọba ògo. Kí ọba ògo. Ó wọnú gbọ̀ngàn wá. Ó wọnú ayé yín wá. Irinṣẹ́ ìdádúró lára ẹnìkan bí. Ó máa laná dànù. Irinṣẹ́ ìdádúró. Agbára tá fi ń dá ọ dúró. Ilẹ̀ ó gbé mi. Àní ọba ògo yìí, Olúwa tí ó lè tún ní agbára. Olúwa tí ó lágbára ní ògo. Ẹ gbé orí yín sókè ní ẹnu ọ̀nà. Ká sì gbé yín sókè, ẹ̀yin lẹ̀kùn ayérayé. Kí ọba ògo kó wọnú wa. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó lè tún ní agbára. Mo na ọwọ́ mi méjèèjì òkè.
Jésù.
Tá a bá rí agbára kágbára ní agbègbè yìí, tá a bá rí májẹ̀mú kí májẹ̀mú ní agbègbè yìí, tí kìí jẹ́ kí nǹkan ó dàgbà, tí kìí jẹ́ kí nǹkan ó gbérí, báyìí lolúwa wí, Ọlọ́run àwọn àpọ́sítélì, ó máa tẹrí wọn ba. Ọlọ́run àwọn àpọ́sítélì.
Kó ṣe. Iṣẹ́ agbára kó ṣe. Iṣẹ́ agbára kó ṣe. Iṣẹ́ agbára kó ṣe. Iṣẹ́ agbára kó ṣe. Agbára Olúwa kó fọ̀ ní. Iṣẹ́ agbára kó ṣe. Àwọn èèyàn wọ̀nyí, ẹ̀rí wa ní ọ̀kọ́ múlẹ̀ mí. Bí Àgbàlá Gabriel tẹ̀síwájú. Gba àṣẹ ìsọdi gbígbò. Gba àṣẹ ìsọdi gbígbò. Gbogbo èyí tẹ́ ẹ jẹ́ partners pátá káàkiri àgbáyé, ẹ ní wálẹ̀. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run máa ń lò fún ìpè yìí, ẹ ní wálẹ̀. Both home and abroad, ẹ ní ṣaláìní. Ìbéèrè bọ́lú ó ṣe ohun gbogbo tí ṣe ti yín ní àṣepé. Gbogbo ohun tó jẹ́ nípa ti yín, Olúwa máa ṣe ní àṣepé. Gbọ̀ngàn yín ayọ̀ sí mọ́. Lórúkọ ti Bàbá, ti Ọmọ, lórúkọ ti Bàbá, ti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á gbàdúrà méjì kí wọ́n pè fún mi. Ẹ jẹ́ á gbàdúrà méjì. Àdúrà àkọ́kọ́ lọ báyìí. Genesis 26:12. Bíbí pé Isaac sì fúrúgbìn ní ilẹ̀ náà. Ní ọdún náà ó sì rí ọrọ̀ ọ̀run. Isaac sì ń pọ̀ sí, ó sì ń tẹ̀síwájú títí tó fi di ènìyàn ńlá. Ó dáa kéèyàn di ènìyàn ńlá. Ẹnìnáwó méjèèjì. Olúwa, láti inú ìpè yìí, sọ mí di ènìyàn ńlá. Olúwa, láti inú ìpè yìí, sọ mí di ènìyàn ńlá. Sọ mí di igi ńlá tí ayé ọmọ kálákàlà. Láti inú ìpè yìí, láti inú ìpè yìí, ẹ sọ mí di ènìyàn ńlá. Ó yá!
Láti inú ìpè, Olúwa sọ mí di ènìyàn ńlá. Láti inú ìpè, Olúwa sọ mí di ènìyàn ńlá. Láti inú ìpè, Olúwa sọ mí di ènìyàn ńlá. Olúwa, láti inú ìpè, Olúwa sọ mí di ènìyàn ńlá. Láti inú ìpè yìí, Olúwa sọ mí di ènìyàn ńlá. Olúwa sọ mí di ènìyàn ńlá. Láti inú ìpè yìí, Olúwa sọ mí di ènìyàn ńlá. Olúwa sọ mí di ènìyàn ńlá. Láti inú ìpè, Olúwa sọ mí di ènìyàn ńlá. Ayérayé sọ mí di ènìyàn ńlá. Láti inú ìpè.
Olúwa wa. Àmì mọ́ ìdílé àdúrà. Jésù Olúwa wa.
Jésù.
Àdúrà kejì tó parí ẹ̀ rèé. Isaiah 43:18. Isaiah 43:19. 18 ní ẹ má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́. Ó ní ẹ má ṣe rò wọ́n mọ́. Olúwa, láti inú ìpè yìí, mú mi gbàgbé ìlàkọjá mi. Mú mi gbàgbé àná mi. Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ fẹ́ gbàgbé àná? Àná yẹn ò dá o. Ìkorò wà ń bẹ̀. Ẹkún wà ń bẹ̀. Àná ò dẹ̀ gbọ́dọ̀ bá ọ lórí èmi. Owó oníbìkan tó ń lọ lọ́la. Bí ìrètí bá pẹ́ á ṣe ọkàn láàárẹ̀. Ní tó dáa jù ni pé kó o kọrin pé ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ ìbànújẹ́. Olúwa, láti inú ìpè yìí, mú mi gbàgbé àná mi. Mú mi gbàgbé ìlàkọjá mi. Mú mi gbàgbé ogun mi. Ẹ wá lajú náà dé verse 19, ó wá ní èmi ó so tuntun. Bẹ̀lẹ́ tí wá ní mú mi gbàgbé àná mi, so ohun tuntun fún mi lónìí. Láti inú ìpè yìí, mú mi gbàgbé àná mi, mú mi gbàgbé ìlàkọjá mi. Ẹ wá so ohun tuntun fún mi lónìí. Sẹ́ẹ̀rì ohun tuntun bàbá bá ṣe ń wọ̀ bí? Sẹ́ẹ̀rì gbà. Ìlàjú èmi ò fẹ́ àwọn tó máa ń pàtàn.
Àjọ débẹ̀ nínú ìyẹn kọ́ mo fẹ́. Ẹ̀rí rẹ nìkan rẹ kì í ṣe pé àjọ ru àbí àjọ irọ́. Ẹ̀nàwọ́ méjèèjì láti inú ìpè yìí, mú mi gbàgbé ìkọjá mi, mú mi gbàgbé àná mi, ẹ sọ ohun tuntun fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ẹ̀mí mímọ́. Láti inú ìpè, Olúwa mú mi gbàgbé àná mi. Láti inú ìpè, Olúwa mú mi gbàgbé àná mi. Olúwa ṣe ohun tuntun nínú ayé mi. Láti inú ìpè, Olúwa ṣe ohun tuntun fún mi. Olúwa ṣe ohun tuntun fún mi. Olúwa ṣe ohun tuntun fún mi. Ayérayé ṣe ohun tuntun fún mi. Lórúkọ Jésù. Olúwa ṣe ohun tuntun fún mi. Láti inú ìpè yìí.
Bẹ́ẹ̀ ló máa rí. Bẹ́ẹ̀ ló máa rí. Èmi àti ẹ máa ráàánú.
Àmín Jésù.
A ó rí ìyọ́nú.
Àmín.
Mo rán àṣẹ sí yín. Ipò tẹ́ ẹ wà lánàá. Láàárín ọjọ́ 7 sí òní, Ọlọ́run ti fi agbára yí ìgbà padà. Ó máa yí ìgbà yín. Ọlọ́run ti sọ òkùnkùn di ìmọ́lẹ̀. Ọlọ́run ti ń yí alẹ́ padà sáàárọ̀. Ẹnìyẹn máa ṣàmì, ó máa yí ìtàn rẹ̀. Gbọ̀ngàn ìgbà agbára. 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 Inú Olúwa kó jó ń bẹ̀. Inú Olúwa kó jó ń bẹ̀. Ó yìn Ọlọ́run. Ẹ̀rí máa sọ. Ògo fún Jésù. Ògo fún Jésù. Ọlọ́run, ó ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀ o. Sí àṣepé o. Ọlọ́run, ó ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀ o. Sí àṣepé o. Ọlọ́run, ó ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀ o. Sí àṣepé o. Aláṣepé lọ́lọ́run kì í ṣiṣẹ́
Ó ti ṣetán láti tán ìṣòro wa. Aláṣepé lọ́lọ́run wa.
Ó ní màá sọ ohun gbogbo tí ń ṣe tiyín ní àṣepé. Kò sí ẹtì nínú ọ̀rọ̀ rẹ̀. Onímájẹ̀mú àánú o, fi àánú bẹ ìpè. Ó fi àánú bẹ̀ wọ́n. Ó fi àánú bẹ̀ wọ́n. Ó fi àánú bẹ̀ wọ́n.
Àmín Jésù.
Ó fi àánú bẹ̀ wọ́n. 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 Ẹ rọ̀ wọ́n lọ. Ìjì ò ní jà wọ́n. A ò ní sọ ẹni tó ẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ rí àmì àmì. Ògo ni fún Jésù.
Hallelujah.
Jésù Olúwa wa. Méje lórí méje. Aláàjì parí ẹ̀ sálàjì ni wọ́n ní. So, ẹ̀sìn náà bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ ẹ̀ ti dàgbọ́.
A ti gbàgbọ́ o.
Ó ti ṣe. Hallelujah. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ẹ wà lẹ́kọ̀ọ́ pátápátá. So, kílẹ̀ orúkọ bọ́sọ̀ bíbá yìí. Inú kí ló tán sọ Johnson ní yàrá kan?
Ẹ̀ẹ́dọ́ tó ṣẹlẹ̀ nípa ẹni tó kọ́ wà nínú area.
Yàrá kan ló kọ́kọ́ kọ́.
5 years.
Ok.
Yàrá kan ní mansion.
Change is limited.
Ó ṣe limited.
Limited wà lókè náà.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ohun tó fi sọ bíi ní yàrá kan bus stop ó ní pé ẹni tó kọ́ dàdúgbò yìí, yàrá kan ló kọ́. Báyìí wá ń kọ́, báyìí wá ń kọ́.
Olóta àti ilé tó pọ̀
Olóta lẹ fẹ́ three yẹn.
Ẹni ẹ ti ní máa ń sọ báyìí.
Ó ti wà ókè.
Ọlọ́run tó ṣe fún ẹni o. Lẹ́yìn iṣẹ́ ìsàmì ó máa ṣe báyìí.
Parí ẹ̀. Bàbá parí ẹ̀. Ogun olópin fọmọ ológo. Ogun olópin. Tọ́pẹ́ Àlàbí ní ẹni tó ṣe kíní kan lógun tó sọ̀rọ̀ àdójúkọ kí tẹ̀ náà. Ẹni tí kíní kan lógun tó ń sọ̀rọ̀ àdójúkọ ìdí táyé fi ń lé mi oyé ayé Ọlọ́run ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wáyé wá sí ọ̀gá ojú ogun láyé. So ojú ogun láyé kíní kan ní kó wọ́n má ṣe má gbọ́ nǹkan kan. Ẹ
Wọ́n gé létí lọ.
Sọ etí ẹnu má gbọ́ nǹkan kan.
Àti gé etí ẹ lọ. Kò má gbọ́ ọ.
Tó o bá gbọ́ nǹkan kan wàhálà ni. So àwa ti mọ̀ pé ogun láyé yìí. Ẹ kí àwọn èèyàn káwọn èèyàn káwọn èèyàn lórí ayé mẹ́ta.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel káàkiri gbogbo àgbáyé, ìlú Èkó la wà.
Ó yá, ọ̀gá Pásọ Mákindé, Pásọ Múyìwá.
Sá. Ibùdó ayọ̀ wa rèé, ibi tí àgbà ti gbà ìwé ìsìnkú ẹ̀wà ìgbàgbọ́ wa àti ní yàrá kan bọ́ stop lọ́nà ìjẹ́ road. Àgbàlá Gabriel ti balẹ̀ kàkẹ́ sí lọ́dọ̀ yìí ní ìjẹ́ lórí. Ẹni ẹ̀ wá gba ẹyọ tí àwọn ti rí tiwa gba iná wa gba tí nípa ẹ̀ fún love you all, thank you all. Kókó nìyẹn ìgbàgbé sẹ́yìn bẹ́ẹ̀.
Àti òbí wọn.
Ó ga ọ. Ọlágbára púpọ̀ jẹ́ kó kó sòrò yẹn sí i. Wàláì. Ẹ̀yin gbọ́n jẹ́ rí ọ̀pọ̀ ṣe fẹ́ pa mí. Wọ́n fi kó sòrò yẹn sí i. Wọ́n ti wọ́n gbọ́ tẹ́lẹ̀. Atẹ́gùn sọ fún mi. Orí wọn kò sí ìta. Ọlọ́mí tọ́ ló kò sí i. Ẹ bá rò pé ẹ̀kún bẹ́ẹ̀ ni ẹ̀kún tó ṣe ẹ̀kún tó ṣe. Ó yà nínú 1 million person. Àwọn tó fẹ́ rẹ̀ ọ̀rọ̀ fẹ́ rẹ̀ Ọlọ́run wọ́n ti pọ̀ báyìí. Sásẹ́yìn because ilé agbára ó kò bẹ́ẹ̀ ní ṣe bí ó ṣe ẹ bá wọn sọ láti ta àkúrà wọn. Àkúrà wọn wọ́n ti rí pé ẹni yìí tó ṣe yìí ẹ fẹ́ kalẹ̀ ṣe lọ́run. Kalẹ̀ ṣe lọ́run. Ìsàkóso wọn ní pé tó bá jà àwọn ẹ̀yìn nígbà wọn kò máa dẹ́pẹ̀ jù. Bá rí pé ìrìnà kò sí ilé tó wà lápá. Àbá kan máa tọ́jú àbá kan tó ń ṣe fún yẹn tó wá kò ní àbá yẹn tó wá lọ sí Kristu yẹn tó wá sálọ sọ́dọ̀ Kristu yẹn. Wọ́n bá sọ wọ́n bá sọ. I don't know. I don't know. Púpọ̀ nínú wọn náà fẹ́ lóko ni. Ìjẹ́ òmùyá jáde oríṣiríṣi náà jáde.
Àmín Jésù.
Pásítọ̀ mi wà, mo fẹ́ kẹ́ ẹ pé nọ́mbà yín. Àwọn pásítọ̀ wa ní Ìkòròdú ní mo fẹ́ kẹ́ ẹ pé nọ́mbà yín so that àwọn tó fẹ́ wá wọn á lè máa rí yín pé ẹ̀yin tẹ́ fẹ́ tí ẹ fẹ́ wá sí bíbá yìí ní Kòròdú. So nọ́mbà pásítọ̀ yìí máa fẹ́ ká pè. So iṣẹ́ pọ̀ ń bí o, ẹ̀yin partners wa, iṣẹ́ pọ̀ ń bí o, iṣẹ́ pọ̀ ń bí o. Ẹnìkan ní sàn rà ní sàn líìsì ẹ̀ ní gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. But your support will be highly needed. Iṣẹ́ Ọlọ́run ń tẹ̀síwájú, iṣẹ́ Ọlọ́run ń tẹ̀síwájú. Kò dúró. Ọlọ́run kàn gba, ó kàn yá mi lẹ́nu náà ní gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà. Wọ́n tún fún wa nílẹ̀ kan lẹ́pẹ́ again báyìí, wọ́n tún fún wa nílẹ̀ kan lẹ́pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ eré kan ń ṣẹlẹ̀, kò yé mi. Ọlọ́run kàn ń la ọ̀nà, ó kàn ń. I don't need to say it, but I need to testify to the goodness of God. Ọlọ́run kàn ń la ọ̀nà, yóò kàn ń la ọ̀nà yẹn. Ẹ pé nọ́mbà yín, ẹ pé dáadáa.
07060647390.
Ẹ pè ní 6064 yẹn.
07060647390.
Again.
07060647390.
So ara àwọn pásítọ̀ wa tó wà ní Kòròdú nìyẹn. Maybe you want to come, ẹ fẹ́ béèrè fún address, ẹ máa lè pè wọ́n. So service kù lẹ́ ń lọ ń Kòròdú tẹ́lẹ̀ bẹ́ẹ̀ níbí báyìí, torí àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tá a fẹ́ ṣe, service máa bẹ̀rẹ̀ ní first week of September. Torí àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tá a fẹ́ ṣe níbí báyìí, service máa bẹ̀rẹ̀ pẹ̀rẹ̀ ní first week of September. A máa run service Èkó, a máa run service Ìbàdàn. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run yóò ti wà lẹ́yìn.
Àmín Jésù.
Ẹ̀yin partners wa, kò ní sú yín.
Àmín Jésù.
Kò ní rẹ̀ yín. Ẹ jẹ́ èèyàn.
Àmín Jésù.
Ní ọwọ́ mi méjèèjì òkè, ẹni bá lóun máa dá yín dúró yóò gba ọfà.
Àmín Jésù.
Ẹni bá lóun máa dá ọmọ yín dúró, ọ̀run máa nà wọ́n lẹ́yìn.
Àmín Jésù.
Ìjì ò ní jà yín.
Àmín Jésù.
Ọ̀tá ò ní yọ̀ yín.
Àmín Jésù.
Ẹ gba àṣẹ tó ga.
Àmín Jésù.
Ah, títí màrí.
Ah.
Bàbá yìí. Lẹ́yìn ilé mo kọ́ lówó, Ọlọ́run ó jẹ ìwà fún wa. Ah, Jésù Ọlọ́run fẹ́ ká mọ̀ wá. So ọ̀nà yín máa là.
Àmín Jésù.
Ọ̀nà yín máa là.
Àmín Jésù.
Ní tó bá tó níwájú ìta. Ọ̀nà yín máa là.
Àmín Jésù.
Ọ̀nà yín máa là.
Àmín Jésù.
Ẹ ò ní wà bákan.
Àmín Jésù.
Ẹ ò ní wà bákan.
Àmín Jésù.
Ẹ ó rí ire Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ ó rí àánú Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ ò ní wà bákan náà.
Àmín Jésù.
Ìjì ò ní jà yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
Wọ́n ti sọ pé a máa kọ́ wọ́ ilẹ̀ lẹ̀, máa wọ́ ilẹ̀ lẹ̀ yẹn torí ooru. A máa wọ́, a máa ṣe gbogbo, a máa gbàgbé gbogbo yẹn, a máa wọ́ gbogbo, a máa ṣe ọ̀dọ̀, máa wọ́ ilẹ̀ lẹ̀ yìí, àwọ̀. Ọlọ́run á gbé àwọn èèyàn dìde.
Àmín Jésù.
Mo gba Ọlọ́run gbọ́.
Àmín Jésù.
Ọlọ́run láti gúúsù, láti àríwá, láti ìwọ̀ oòrùn, láti ìlà oòrùn. Mo gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run ó gbé àánú ẹ̀ dìde. I believe God.
Àmín Jésù.
Mo gba Ọlọ́run gbọ́. Ọlọ́run tó ṣe àfi débi yóò ṣe ọ̀nà yòókù.
Àmín Jésù.
Ó ní tá a bá ti fẹ́ lọ wàásù ọ̀rọ̀ òun, ó ní ká má mú ohunkóhun dání. Ó ní ẹ má mú owó dání, má mú oúnjẹ dání. Àwọn ọmọlẹ́yìn wa ní à bóò láti ṣe? Ó ní bàbá yín tó ń bẹ lọ́run yóò pèsè. So ẹ ó rí ọwọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Àánú àgbẹ̀ ìbò.
Àmín Jésù.
Ẹ ṣé o. Ẹ wò, ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ máa bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ọ̀nà ńlá ó dẹ̀ kọjá ọgbọ́n òye. Ọlọ́run pave way, Ọlọ́run pave way. Àwa ní Ṣàgámù lánàá, ní alẹ́ àná mọ́jú àárọ̀ yìí la gbà wá sí Kòròdú. La Kòròdú la mú yín sọ̀rọ̀ yìí. Kòròdú la wà. Láti Kòròdú mò ń gba Ẹ̀pẹ́ lọ tó wọ́n fún wa nílẹ̀, wọ́n fún wa nílẹ̀ lẹ́pẹ́, afẹ́ lọ wò. Wọ́n fún wa nílẹ̀ lẹ́pẹ́, afẹ́ lọ wò. A máa dé síbàdàn nírọ̀lẹ́ yìí, a dẹ̀ máa lọ sí Òṣogbo lọ́la, torí crusade Òṣogbo tí ń bọ̀ wá wáyé. Àwọn èèyàn ti ń kóra wọn jọ bí ẹgbẹ́. So a ní wà bákan náà.
Àmín Jésù.
We are moving forward steadily. Ẹnikẹ́ni ò ní lè dá ọ dúró.
Àmín Jésù.
In the name of Jesus.
Amen.
Ẹ gba àṣẹ ìtura.
Àmín Jésù.
Ẹ gba àṣẹ ìgbésókè.
Àmín Jésù.
Ẹni bá try rẹ̀ láti dá ọ dúró, ilẹ̀ ó gbé wọn mì.
Jésù. Àmín Jésù.
Ẹni má gbìyànjú ẹ̀ láti dí ọ lọ́wọ́, Ọlọ́run ó nà wọ́n lẹ́gbàá.
Àmín Jésù.
Ẹni bá gbógun tì ọ́, ogun ọ̀run bínú sí.
Àmín Jésù.
Ẹni bá gbógun tì wá àti ilé rẹ̀ àti ọmọ àti ọkọ, ogun ọ̀run bá wọn jà.
Àmín Jésù.
Ìjì ò ní ja ìwọ.
Àmín Jésù.
Ayé ò ní rí ọmọ.
Àmín Jésù.
Ẹ ó rògbòlò.
Àmín Jésù.
A ó yàn ọ́.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Service bẹ̀rẹ̀ mi ní, ó bẹ̀rẹ̀ mi ní first week in September. Ẹ̀yin tẹ́ fẹ́ pè mí, WhatsApp, ẹ ti mọ nọ́mbà wa, 07054900751. Ẹ ti mọ nọ́mbà wa, ẹ fẹ́ pè mí, WhatsApp, 07054900751. Ẹ lọ́jọ́ ayọ̀.
Àmín Jésù.
God bless you. Ẹ gbé ráǹdì ẹgbẹ́ sí ti tẹ̀lé. Jump. Jump.